Ni ọ́, mímọ́ ni ọ́, mímọ́. Mímọ́, mímọ́ ni ọ́, mímọ́ ni ọ́, mímọ́. Olúwa Ọlọ́run Elédùmarè tó pọ̀ nípa àti agbára. Mímọ́, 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 mímọ́. Gbogbo ìṣẹ̀dá ń sọ bẹ́ẹ̀, èmi náà mo sọ bẹ́ẹ̀. Mímọ́, mímọ́, mímọ́ látọ̀gbọ́n ẹ̀mí mi. Mojúbà rẹ̀, ọba mímọ́. Àwa máa rí ìdí Olúwa, mo wólẹ̀ fún ọ. Ọba tuntun. Lẹ́yìn rẹ̀ o. Lẹ́yìn rẹ̀. Ìwọ tó wà nípẹ̀kun ìmọ́lẹ̀. Ìwọ ni ẹ̀kún ọlá, ẹ̀kún ọgbọ́n, ẹ̀kún agbára. Ìwọ ni, ìwọ nìkan ni ọba. Mojúbà rẹ̀, Olúwa. Ọba tó jókòó sórí ìtẹ́. Ọba tó wà lórí òbìrí ayé, máa ṣọlá rẹ̀ lọ.
Òbírí ìbírí.
Fún ọ. Lẹ́yìn rẹ̀, Olúwa, lẹ́yìn rẹ̀. Ayé àti ọ̀run kọ́. Kò sẹ́lòmíì tó yẹ kó gba ìjúbà wa bí ó ṣe wọ́n. Ìwọ ni, ìwọ nìkan ni ọba.
Òbírí ń bírí ajípọ̀jọ́ kúdà.
Pẹ̀lú ìwárìrì látọ̀kùn ẹ̀mí mi, ìmọ́lẹ̀ tó tàn sínú òkun.
Ẹ̀hẹ́n.
Ògo fọ́kọ̀ rẹ̀. Lẹ́yìn rẹ̀, Olúwa, lẹ́yìn rẹ̀. Kò sẹ́lòmíì, ìwọ ni, lẹ́yìn rẹ̀ ìwọ náà ni. Máa ṣọlá rẹ̀, Olúwa, ìwọ ni náà ni ọba.
Ẹ kú ìrọ̀lẹ́.
Olùgbẹ́mi ró, olùṣàánú mi, olùkẹ́mi, olùfúnmilẹ́bùn.
Ẹ kú déédéé ìwòyí.
Ìwọ nìkan, olùtìmílẹ́yìn, ìwọ ni.
Ní ààbò míì, ẹ kú ìyálẹ̀ta.
Mímọ́ ni ọ́, mímọ́ ni ọ́, mímọ́. Ayé àti ọ̀run sọ̀rọ̀ ògo rẹ̀, à ń fi ṣọ́wọ́ rẹ̀ hàn. Ìwọ mímọ́.
Mímọ́ mímọ́ lórúkọ rẹ̀.
Rẹ̀ mi, ẹ̀mí mi àti ẹ̀mí mi, à yìn ọ́ nígbà gbogbo.
Àwọn wòlíì wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ ní mímọ́ mímọ́.
Gbogbo ìpẹ̀kun agbára, ìpẹ̀kun ẹwà. Ìwọ nìkan ni Olúwa. Pípé náà ló jẹ́ Olúwa.
Ọba tí ń gbénú ààfin ọ̀run.
Ta ló lè yọ?
Ọba tí gbaṣọ lọ́wọ́ kú bora. Lẹ́ẹ̀kan tí mò ń lọ, mo dágbére fún yín, mo ló dìrọ̀lẹ́. Ìrọ̀lẹ́ gbèrè ọ̀hún la wà yìí tí mo fi ń kí yín wípé ẹ kú àṣekù ọdún o, ẹ káàbọ̀ sórí ètò yìí. Mo kí lọ́kùnrin àti lóbìnrin wípé ẹ kú ilé o. Bá a rí wọn lẹ́ẹ̀kan ọdún ayípo. Àlejò olókìkí tí mo gbé wálé ni
Tó kó sórí òkìrí ayé.
wọ́n yàtọ̀ fún gbogbo wòlíì tá a mọ̀ gbé wá.
Lè rìn láéláé, kò lè rìn iṣẹ́ rẹ̀. Igun ogun láéláé.
Ọlọ́run ló sì ṣe wọ́n bẹ́ẹ̀.
Ẹ̀mí mi júbà rẹ nígbà gbogbo. Mo wólẹ̀ fún ọ, bàbá, mo wólẹ̀.
Ẹ jẹ́ ṣe báyìí. Bàbá, ẹ fàdúà wọlé, ẹ gbàdúà fún ọmọ yín, àwọn tó wà lókè òkun àtàwọn tó wà ní Nàìjíríà, tó wà láfíríkà, ẹ gbàdúà fún wọn.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ̀ ń bẹ síbẹ̀. A dúpẹ́ nítorí pé àánú yín òun náà ló gbé gbogbo wa dúró títí di òní. Gbogbo àwọn olùgbé ètò yìí, mo gbàdúrà pé ìbùkún, ojúrere àti ìrànlọ́wọ́ kó dé bá orí kọ̀ọ̀kan lórúkọ Jésù.
Àmín.
Àánú tí mo ń sọ̀rọ̀ tẹnikẹ́ni ò ní dá dúró, onígbọ̀wọ́ kan tó ju gbogbo onígbọ̀wọ́ lọ, bàbá, rán sí gbogbo àwọn olùgbọ́ ètò yìí lórúkọ Jésù.
Àmín.
Àwọn tó ń wò ó àti àwọn tó wà nítòsí àtàwọn tó wà lọ́nà jíjìn káàkiri gbogbo àgbáyé, mo gbàdúrà pé àánú tí mo ń sọ̀rọ̀ tí ayé ò lè pa lẹ́nu mọ́ kó sọ̀rọ̀ sáyé lórúkọ Jésù.
Amen.
Ọ̀nà yín ó là sí rere.
Àmín.
Lónìí ìṣẹ́gun ó dé.
Àmín.
Lónìí ìdáǹdè ó dé.
Amen.
Lónìí ọ̀nà ó là. Lónìí ìbùkún ó dé. Gbogbo ohun tá a ṣe ń bí lénìí yóò jẹ́ èrè fún gbogbo ẹ̀yin olùgbé ètò àti ẹ̀yin olùwò Níbikíbi tí ẹ wà, lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Bàbá o, ẹni olùrànlọ́wọ́ kan ṣoṣo tó ju ẹgbẹ̀ẹ́gbèje olùrànlọ́wọ́ lọ, bó lòun ṣe rí?
Olùrànlọ́wọ́ tí Ọlọ́run bá rán sí ni, ó máa ń jẹ́ ẹni tí máa ń ṣe ní lóore, tí ò kí ń fi òye ní sí condition.
Ẹ kò ní sí condition bẹ́ẹ̀. Ẹ ṣáà wò.
Nígbà mìíràn tí aláàánú bá dìde, ó máa ń dìde sí wòlíì, ó máa ń dìde fún pásítọ̀, ó máa ń dìde fún gbogbo èèyàn.
Ibà.
Ṣùgbọ́n n tó bá ti ní condition nú, kì í ṣaláàánú látọ̀dọ̀ Ọlọ́run.
Olóore tó bá ti ní condition nú kì í ṣolóore gidi.
Látọ̀dọ̀ Ọlọ́run. Láìsí onígbọ̀wọ́ kan, kò sẹ́ni tó lè dìde.
Ẹ láìsí onígbọ̀wọ́.
Bẹ́ẹ̀ ni, àwọn onígbọ̀wọ́ náà dẹ̀ rí láìsí pé Ọlọ́run bá bá wọn sọ̀rọ̀, ó rẹ̀ wọ́n sílẹ̀ kẹ́ fi wọ́n ṣe àtẹ̀gùn dìde. Kò sẹ́ni tí fẹ́ gbé ara rẹ̀ sílẹ̀ pé kóun ẹnìkan fi ṣe àtẹ̀gùn dìde. Ṣùgbọ́n lónìí, Olúwa ti ṣetán fún gbogbo ọkàn tí ojú ń pọ́n tàbí tí ìyà ń jẹ tàbí tí ayé ń pọ́n lójú pé òun fẹ́ rán ẹnìkan sí wọn tí ó gbé wọn dìde.
Bàbá, kí ni ìjẹ́ kádùá ó tètè gbà? Kí ni ìjẹ́ kádùá ẹ̀yìn ó tètè gbà?
Ẹ̀ n tí ò kí ń fà á tí àdúrà èèyàn kì í tètè gbà ni pé ìgbà tá a bá ti bá ẹni tí Ọlọ́run rán sí ni, tá a bá ì bá pàdé.
Ṣe olùrànlọ́wọ́ ọ̀hún tá a bá ti bá pàdé.
Tá a bá ì bá pàdé. Ìgbà mìíràn, olùrànlọ́wọ́ ni lè jẹ́ pásítọ̀, ó lè jẹ́ wòlíì, ó lè jẹ́ ẹnikẹ́ni.
Ó lè jẹ́ àfa.
Ó lè jẹ́ àfa, ó lè jẹ́ ọkùnrin, ó lè jẹ́ obìnrin.
Ó lè jẹ́ ìyàwó èèyàn.
Ó lè jẹ́ ọkọ èèyàn, ó lè jẹ́ ẹbí èèyàn, ó dẹ̀ lè jẹ́ ará èèyàn.
Ó sì lè fẹ́ ṣe láì fẹ́ gé ní nǹkan kan láì tí wọ́n máa rò pé àbọ̀ fẹ́ fẹ́ ọ ni.
Bẹ́ẹ̀ ni. Irọ́. So ìgbà tá a bá ẹ̀ bá olùrànlọ́wọ́ pàdé, a máa gbàdúrà, yóò dàbí ẹni pé àdúrà wò gbà. Ṣùgbọ́n gbà bá bá olóore wa pàdé ní mọ́ rọrùn. Nígbà mìíràn tá a bá ẹ̀ bá onígbọ̀wọ́, ẹ jẹ́ kí n sọ bá ń pé olùrànlọ́wọ́ ni onígbọ̀wọ́ èèyàn, ẹni tí mo ń gbé èèyàn lọ sókè. Tá a bá ẹ̀ bá pàdé, a máa ṣiṣẹ́ bí erin, a máa jẹ̀jẹ̀ lérí, a máa sáré ká lójú kan, a ní rí ọ̀nà àbáyọ, torí pé àti ìbá ẹni tí Ọlọ́run ní sí fún wa pàdé. Onígbọ̀wọ́ dẹ̀ rí, Ọlọ́run ti rán onígbọ̀wọ́ sí ẹnì kọ̀ọ̀kan, ayé ló fi pamọ́. Ìdínú tó fi jẹ́ pé ìran fi máa ń jáde. Ìgbà tí a bá ń sọ nípa ẹ̀bùn àti ìran, bí ó ti máa ń jáde nu. Bí ó ti máa ń jáde ni pé ẹnìkan wà, onígbọ̀wọ́ ẹ̀, olóore ẹ̀, aláàánú ẹ̀, olùrànlọ́wọ́ rẹ̀, wọ́n ti fi pamọ́. Ìgbà tó máa fi pamọ́, ibẹ̀ ni ó ti nílò wòlíì láti tọ́ sọ́nà, láti gbàdúrà fún. Bọ́n bá ṣe wá ń gbàdúrà yẹn, ní tá a máa rí ni wípé nípa ọ̀yà ṣe báyìí ṣe báyìí, ìtọ́ni ó ní ìran. Ẹ̀bùn ni ká máa rí nǹkan pé kọ́ lọ́mọ fi nǹkan hàn wá. Ṣùgbọ́n ẹ̀bùn yẹn n tó wà fún ni pé kó tọ́ wa sọ́nà wípé ibi tí wọ́n fi olórí ẹ pamọ́ sí rè, ibi wọ́n fi aláàánú ẹ pamọ́ sí rè, onígbọ̀wọ́ rẹ àtàláàánú àtolórí rẹ níbo ló wà. Ẹ̀bùn ni ó fi hàn nínú.
Téèyàn ọba bá wòlíì tiẹ̀ pàdé, yọkàn sáà mọ̀ gbàdúrà ní sáà.
Bẹ́ẹ̀ni, and then gbogbo èèyàn pátá tí Ọlọ́run ti dá láyé ló ti rán aláàánú kan sí, ló ti rán olùgbọ̀wọ́ kan sí, onírànlọ́wọ́ kan sí. Ṣùgbọ́n ìṣòro tí àwa èèyàn nílò ni pé a kì í ṣe ìdámọ̀ aláàánú tàbí olùrànlọ́wọ́ wa. Tá a bá wá dá mọ̀, ibẹ̀ láti wá mọ́ nílò wòlíì, láti mọ́ nílò pásítọ̀ tàbí evangelist tàbí àwọn ìyẹn, àwọn tán dúró déédéé ní Olúwa. Àwọn yẹn ó lè tọ́ wa pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, wọ́n á lè darí wa pé tó bá ṣe báyìí, tó bá ṣe báyìí, nítorí pé aláàánú rẹ ó lè wà ní ìlú òyìnbó kí wò dẹ̀ wà ní Nàìjíríà. So ìtọ́ni àti ìgbésẹ̀ tí a bá gbé lórí ìtọ́ni tá a fún wa, òun ló máa ń fà tí ó fa olóore yẹn wá sọ́dọ̀ èèyàn. A fa aláàánú ẹni yẹn wá, ẹni á rí, á rántí ẹ̀. Ìgbà mìíràn, bí a ṣe ń bá aláàánú pàdé kì í yé àwa èèyàn. Ẹ kì í yáwó ìyé wa. Ẹni tó lọ ń bá rán sí ọ yóò bọ́ pàdé ibikíbi tó rí o wa. Àwọn kan dẹ̀ wà ní ìlú òyìnbó tó yẹ pé aláàánú wọn Nàìjíríà ló wà, ṣùgbọ́n wọ́n mọ̀ wá káàkiri ìlú òyìnbó, kò wá ní dẹrùn. And then nígbà tá a bá wá ìrí, àdúrà wa yóò dàbí ẹni pé kò gbà.
Ṣé èèyàn lè wà nílùú èbó káláàánú rẹ̀ mọ̀ sí nílùú èbó?
Bẹ́ẹ̀ni.
Níbo ni ọ wà wà?
Ó lè wà Nàìjíríà, ó lè wà káàkiri Áfíríkà.
Because Ọlọ́run ó ní iṣẹ́ tí ń ṣe, bó ṣe ṣètò ayé wa, àwa mọ́rìndì ni.
Bọ́bá wá ṣe pé ẹni tó wà Nàìjíríà láláàánú rẹ̀ wà nílùú èbó, tóun ò sì ní físà ńkọ́? Ṣé àánú yẹn, sáànú yẹn ò ní kùtà láyé?
Kò nídìí físà. Mo ní àwọn aláàánú nílùú Kò nídìí físà.
Kó tó ràánú gbà.
Kò nídìí, because ẹ rí Ọlọ́run bó ṣe ń connect wa mọ́ olóore wa, ìyanu ni. Ṣùgbọ́n àwa èèyàn lónìí, bá a ṣe ń rò ó kọ́ lọ́lọ́run ṣe máa ń rò ó fún wa. Ìgbà mìíràn àwọn èèyàn lè rò pé mo fẹ́ kó tètè ṣẹlẹ̀ báyìí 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 báyìí, and then bó ṣe fẹ́ kó ṣẹlẹ̀ yẹn, ó dáa bẹ́ẹ̀, ṣùgbọ́n ìhà tó fẹ́ kó fi ṣẹlẹ̀, ó lè mọ́ ṣe ìhà tí Ọlọ́run fẹ́ fún un. Ẹlòmíà ní mo ní ẹ̀gbọ́n kan tó lówó, mo ní ẹbí kan tó lówó, mo ní àwọn kan tó jẹ́ èèyàn, wọn ò ràn mí lọ́wọ́. Ṣóun la rán sí? Ẹni tá a rán sí ni máa ń ṣe ní lóore. Ṣùgbọ́n gbà tá a bá ń sọ nípa ìrànlọ́wọ́ látòkè, àánú látòkè, ó túmọ̀ pé connection téèyàn ò lè fèrò tí ò lè yéèyàn ni. Ọjọ́ tí aráàlú òyìnbó kan kọ́ bá mi sọ̀rọ̀, ọjọ́ ńlá ló jẹ́ fún mi. Ṣé mà ó dàbí ẹni pé ẹni tí ò bá aráàlú òyìnbó sọ̀rọ̀ rí. Ìdí náà tó fi jẹ́ pé àwọn wòlíì wa lénìí, ojúmọ́ ń kán wọn ni. Ojúmọ́ ń kán wọn. Ní tí dẹ̀ ń kán wòlíì wa lójú lónìí ni pé wọ́n fẹ́ dà bí àwọn kan ti dà. Gbogbo èèyàn wọ́n fẹ́ dà bí àwọn kan ti dà. Mo dẹ̀ fẹ́ kí gbogbo yín, ẹ̀yin tẹ́ ń gbé ètò ìkẹ́, ẹ mọ́ bá ń sí ààrẹ, ẹ mọ́ sí ààrẹ, ẹ mọ́ ẹjọ́, ẹ pín káàkiri lọ́nà 45 ní ẹ pín lọ́tẹ̀ yìí. Kẹ́nìkan pín lọ́nà 45, ìyanu tójú àárí tẹnu aṣọ yóò wọlé tọ̀ ẹ́ lórúkọ Jésù.
Níjẹ̀ ẹ̀ẹ́dógún tẹ́ ẹ wá, ẹ láwọn èèyàn wọ́n testify sí pé wọ́n ò rí testimony sọ nípa ìyanu tí ó ṣẹlẹ̀ tí wọ́n bá lè pín. 30 ìgbàlẹ̀ ni wọ́n ó pín jọ́nà àbí ǹjẹ́?
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì pín bẹ́ẹ̀, àwọn èèyàn sì ń bú fáyọ̀, wọ́n sì ń dúpẹ́. Bàbá o, ẹ ń sọ̀rọ̀ nípa pé àwọn wòlíì, ẹ lóríṣiríṣi wòlíì ló wà.
Ẹ bẹ́ẹ̀ ni. Ṣe rí ìkánjú olóńdá wàhálà lẹ lónìí. Ṣe rí mo fẹ́ dàbí lágbájá ṣe dà, wàá já sínú kòtò, wọn á borúkọ ẹ jẹ́. Ìdá kan wòlíì kan bẹ̀rẹ̀ dáadáa, ṣùgbọ́n ìṣòro tá a ní ni pé torí pọ́n fẹ́ rí báwọn kan ṣe rí, wọn ò fẹ́ jìyà kan tó wọnú ọrọ̀, wọn ò fẹ́ jìyà kan tó wọnú ìgbádùn. Kọ́dẹ́ sí ògo kankan téèyàn ó ń lò láyé láì kọ́kọ́ la iná kọjá. Iná yẹn náà ò fẹ́ là kọjá náà, wọ́n á máa fi tẹnìkan kọ́pí ara wọn pé lágbájá sí báyìí, wọ́n fẹ́ gun plane lóòjọ́, wọ́n fẹ́ gun helicopter lóòjọ́, wọ́n fẹ́ gun mọ́tò 30 million, 50 million. Níbi wàhálà tí ń wà nínú ayé wọn. Nítorí dẹ̀ ṣẹlẹ̀ ni pé tí a bá tó bó ṣe yá tó, yóò lè rí bó ṣe yóò rí.
Ń tá ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì fi láwọn ò lè bá yín sọ̀rẹ́ náà nu, wọ́n lè máa sojú abẹ́ ń kó gbà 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 sọ àyẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ bó ṣe gbọ́dọ̀ rí nù. Tá a bá bá wọn sọ̀rọ̀, ta ló fẹ́ bá wọn sọ̀rọ̀? Ntọ́lọ́run rán mi sí gbogbo ìjọ, ó rán mi sí gbogbo wòlíì, so ká lè rí wọn tọ́ sọ́nà, torí orúkọ kan lájọ ń jẹ́. Nígbà tí wọ́n bá ń sọ nípa wòlíì, wòlíì jẹ́ olùtọ́ni, olùgbanimọ̀ràn àti olùgbé ọ̀rọ̀ èèyàn lọ bá Ọlọ́run kọ́lọ́run ó dáhùn. Now tá a bá ti wá sọra wá di pé à ń wá nǹkan tipátipá, ìṣòro tá a mọ̀ ní ni pé orúkọ ọmọ bàjẹ́ díẹ̀díẹ̀. And then ọ̀rọ̀ wo ní tàlẹ́ tí àwọn èèyàn mọ̀, nítorí pé wọ́n ti mọ̀ pé tá à ń wá yìí ó ju agbára wa lọ. Ẹni tí dẹ̀ wọ́n tó ju agbára ẹ̀ lọ yóò rí ní tójú rí òrírí. Onísábà máa ń ṣẹlẹ̀ lẹ́nìí. Ṣùgbọ́n ṣe rí ìtọ́ni wòlíì àti ẹ̀bùn wòlíì, ẹ̀bùn tó lógo ni o. Mi ò ń fẹ́ kéèyàn gan ẹ̀bùn yẹn láyé mi. Mi ò ń fẹ́. Ìgbà mìíràn ẹnìkan pè mí.
Ẹ̀bùn wòlíì lógo.
A ó lógo. Àwọn èèyàn náà sọ di pẹ̀tẹ́lẹ̀, náà sọ di wíwọ́lẹ̀. So èmi ò ń fẹ́ kàn gàn láyé mi, torí ẹ̀ máa para mi mọ́, máa ṣọ́ra mi, máa kíyèsí ara mi, torí pé ẹ̀kọ́ wà, ẹ̀bùn wà, bẹ́ẹ̀ nìran wà. Nígbà mìíràn àwọn èèyàn wọ́n máa lo ẹ̀bùn, wọn ò ní ní ẹ̀kọ́.
Ṣé ẹlòmíì lè jẹ́ tí ó lẹ́bùn tí ò ní lẹ́kọ̀ọ́?
Ẹ̀bùn àtọ̀run láti ń gbé wà.
Ìyẹn lè lẹ́bùn látọ̀run.
Bẹ́ẹ̀ ni, gbogbo ń tà jẹ́ láyé a ti fi sínú wa látọ̀run. Mo ń sọ nípa ìtàn ayé mi pé mo lọ sí prógámù Bible study ní Deeper Life. Pastor Kumuyi preach, à ń wo àwọn ọ̀nà tẹlifíṣàn. Bá a ṣe ń wò wọ́n, wọ́n ń wàásù lórí agbára ẹ̀mí lọ́dún náà. Mo ní ara mi wúwo, nǹkan kan wọnú mi. Ṣe rí ara tó wúwo yẹn kì í sàn ná fún mi lágbára tàbí ná fún mi ní ẹ̀mí ntí ó yẹ kí n jẹ́ látọ̀run wá, tí wọ́n ti daṣọ bò nídìílé bàbá mi, nídìílé ìyá mi. Tán ní ìwọ ọmọ yìí àti rí ọ ṣáájú ògo ẹ̀, àníjẹ́ ọjẹ́.
Aṣọ yẹn ni àdúrà bàbá yẹn sí kú.
Wọ́n máa daṣọ bògo èèyàn.
Àwọn ń dàbò, wọ́n dàbò ẹ̀bùn èèyàn, wọ́n dàbò gbogbo tí èèyàn gbé wá láti ọ̀run. Tán bá wá dàbò èèyàn, á máa ṣe lásán, á máa jìyà bí arúfin. Á máa sọ pé ta ló ń ṣẹ̀, ta ló ń ṣẹ̀, ta ló ń ṣẹ̀, because wọ́n ti daṣọ bo gbogbo tó gbé wá látọ̀run. Ń tá a gbé wá látọ̀run, òun là ń lò ńgbà dénú ayé, ṣùgbọ́n ayé ò ní fẹ́ ká lò. So ńgbà tí a bá ń sọ nípa ẹ̀bùn wòlíì, ọ̀run ni gbogbo ń tá a gbé wá ti wá. Lẹ́nìí la rí pé wọ́n lọ ń kọ́ṣẹ́ wòlíì, lónìí la rí pé wọ́n lọ ń lọ school wòlíì, lónìí la rí pé wọ́n lọ ń lọ school ìfèdèfọ̀. Gbogbo nǹkan yẹn, tá a bá ka Bíbélì dáadáa, kò bá a mu. Now, ìgbà tí wọ́n gbàdúrà yẹn tán, èmi ò rí wọ́n rí, wọn ò rí mi rí. Mò ń wọ̀n lórí tẹlifíṣàn ni ní Bible study. Wọ́n gbàdúrà yẹn tán, ó dẹ̀ tọ́ mi sọ́nà pé mo fẹ́ lù ọ́ ní Sẹ̀lẹ̀, ṣùgbọ́n n tí wọ́n mú lọ Sẹ̀lẹ̀ ní ìyìn rere la ṣe ń pè ní Sẹ̀lẹ̀ gospel. Focus rẹ̀ rèé o, òun ni wọ́n máa mú lọ. So òun la mú lọ. But nígbà mìíràn, tẹ́nìkan máa ní, "Daddy, tẹ́ bá gbàdúrà fún mi, máa fún 10%." Máa challenge ẹni yẹn. Mo lè mọ́tò rẹ̀ gbàdúrà fún, màá ní nọ́ mi nígbà.
Kí ló dé?
Ìdí ni pé ẹ̀bùn wòlíì táwọn kan fi wọlẹ̀ ni wọ́n ṣe máa ń fi owó àti 10% bribe wọn pásítọ̀ àti wòlíì.
Alájà Sílífà, wọ́n ní kẹ́ gbàdúrà fáwọn.
Agbára Ọlọ́run tí máa ń sọ ní dòmìnira yóò bà lé lórúkọ Jésù.
Àmín. Amos Ìdòwú Bándélé, ó ní ẹ gbàdúrà fáwọn.
Ìyanu tuntun tí máa ń mú ayé èèyàn lógo, tí ó mú ayé èèyàn tàn, yóò bà lé lórúkọ Jésù.
Amen. Ẹ̀ ń sọ ńlẹ̀.
So nígbà tí ó bá sọ pé 10%, ó fẹ́ bribe mi nìyẹn. Ẹ̀hẹ̀n. Now, nígbà bá sọ pé 10% pé ẹ̀ daddy, tẹ́ bá gbàdúrà fún mi, màá fún 10%, mo máa ń reject ẹ̀, màá ní no, mo máa sọ bẹ́ẹ̀ fẹ́ mi mọ́.
Ìdá 10.
Bébi bá ń pa mí, ìwọ kọ́ ló fún lóúnjẹ o, ẹni tó pè mí ni ó fún lóúnjẹ. Ṣùgbọ́n mọ́ máa rá, mo fẹ́ gbàdúrà fún ọ, mọ́ máa rá lórí 10%, tàbí kẹ́ ẹ sọ pé, "Daddy, tẹ́ ẹ bá lè gbàdúrà fún mi, tí Ọlọ́run bá gbàdúrà mi, ah, máa mú ìmọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn." Màá ní stop ẹ̀, mo ti mọ àwọn èèyàn.
Kí n tó mọ̀.
Kí n tó mẹ̀ ẹ́. Ẹ̀yìn ìgbà yẹn, ṣé yẹn ló wàá fi wú mi lórí? Táwọn kan bá dẹ̀ ti gbọ́ yẹn, ah, wọ́n lè lo ọjọ́ 3 bí wọ́n ti lórí òkè tó ti ń gbàdúrà o. And then focus rẹ̀ yẹn ó ti lòdì, àdúrà ò ní gbà lórí ẹni yẹn, because nǹkan gbé mọ́ra ni pé àwọn ò gbowó fún, àwọn ò tọ́jú ẹ̀. Àwọn oore kan wà tó ní condition nù. Ẹnìkan wá nígbà kan, ó ní, "Daddy," ó ní, "ẹ̀yin lẹ máa fún mi lóyún." Ó ní wọ́n jíṣẹ́ fún mi pé ẹ̀yin lẹ máa fún mi lóyún. Mo ní, "Ta ló jíṣẹ́ fún ẹ?" For the first time tí màá rí, mo ní, "Ta ń jíṣẹ́ fún ẹ?" Ó ní ìjọ yẹn gàrí ni mo mu kí n tó wá mọ̀ dá lóhùn. Ó ti pẹ́ díẹ̀, ó ti pẹ́. And then mo ní èmi ò ní, ó dẹ̀ sí àpò ẹ̀ báyìí, owó currency kúnbẹ̀, owó dọ́là kúnbẹ̀. Ó ní gbogbo rẹ̀ máa gbé fún yín. Àṣì ọkọ rẹ̀ ló gbé wá, ọkọ ẹ̀ wá ń ta, òun dúró tì mí lọ́fíìsì. Mo wá ní èmi ò lè fún ẹ, ó belong sẹ́nìkan, ẹni tó belong sí mi nìyàwó mi. Èmi ò lè ṣe é. Mo ní ṣé èsè wòlíì ọkùnrin ló jíṣẹ́ fún ẹni? Ó lóbìnrin. À, mo ní tọ́ ọkùnrin bá ní ọlọ́ba. And then mo wá sọ fún mo ní màá gbàdúrà fún ẹ. Mo ní sọ wá rówó yìí, ó máa gbé padà, ló ń pray fún ẹ, ọ̀nà ọ̀dẹ̀ là fún ẹ. Ṣé rí, torí pé mo dì ní ara mi, nítorí pé mo rówó yẹn, àdúrà ènìyàn gbà. And then mo ti gbàdúrà fún, ọ̀nà là fún ìbọn náà dé là fún n tó gbé wá, ó padà gbé fún mi. Ó lóyún, ó bímọ. Ìgbò lóyún gan tó lóyún ti lóyún, mo ní jáwò lójú fóṣù 6. Now, bó ṣe yẹ kí wòlíì ò máa gbáyé nìyẹn. Kì í ṣe pé ká máa sáré ká nítorí owó, ká máa sáré ká nítorí owó. Mo jẹ́ nìkan tó yẹ pé tí n bá tó lówó bá wá dúró mi, mo mọ̀ wọ́n dáadáa. Tán bá wá, máa bá wọn sọ̀rọ̀ bí èèyàn. Mi ò ní rí wọn bí ọlọ́lá tó ju ọlọ́lá lọ. Mi ì ní rí wọn bí ọlọ́, mi ì ní rí wọn bí ẹni pé àwọn èèyàn nígbà míì tí wòlíì bá ti ṣe àwọn èèyàn ní jàǹbá, torí àìlẹ́kọ̀ọ́ ní ń fa wàhálà yẹn. The next thing tẹ́rì, àwọn kan park mọ́tò wọn síbi ó jìnnà. Ìkan ti park mọ́tò síbi ó jìnnà tó wá dọ̀ mí, bó ti wọ ọ̀dọ̀ mi báyìí, mo ní kó lọ gbé mọ́tò ẹ̀ wá, mi ò ní dá ló ń tẹ́ wá gbé mọ́tò ẹ̀ wá.
Ah, kí ló dé tó jọ páàkì ibi ó jìnnà?
Ah, mọ́tò náà fi máa ń ṣáàjì wọn ni. Bí mọ́tò bá ṣe tó ni wọ́n ṣe sọ iye owó tí wọ́n gbà lọ wọn.
Sọ́dọ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yóò rí bẹ́ẹ̀. Àìlẹ́kọ̀ọ́ ni, àìlẹ́kọ̀ọ́ ni. Ṣé rí, tá a bá farabalẹ̀, tá a mọ tá à ń ṣe, a mọ̀ pé ẹ̀bùn àti ìran àtẹ̀kọ́ agbára ni. Ṣé rí, ẹ̀bùn yóò jẹ́ kẹ́ ẹ mọ̀ ọ̀yàn, yóò jẹ́ kẹ́ ẹ níláárí, yóò jẹ́ kẹ́ ẹ lówó, yóò jẹ́ ní gbogbo tẹ́ bá ń fẹ́. Ìfún bẹ́ẹ̀ fẹ́ níyàwó 15, ẹ̀bùn ó fún yín. Bẹ́ẹ̀ fẹ́ ní 30, ẹ̀bùn ó fún yín. Ṣùgbọ́n ẹ̀bùn kì í jẹ́ èèyàn dọ́run. Ayé la ti ń lò, kò mú èèyàn dọ́run.
Ẹ̀bùn ò lè mú yàn dán.
Kò mú èèyàn dọ́run.
Ẹ̀kọ́ ìwé mímọ́ tá a bá mọ̀ òtítọ́ ìwé ẹ̀kọ́ ni ó sọ fún mi pé n tẹ́ ń ṣe yìí, ẹ gbọ́dọ̀ ṣe kínní olódì, kínní olódì. Ìgbà mìíràn tẹ́ bá jíṣẹ́ fáwọn èèyàn tán, mo jẹ́ nìkan tó yẹ pé tí n bá jíṣẹ́ fún yín lẹ́ẹ̀kan, mi ò ní padà jíṣẹ́ fún lẹ́ẹ̀kan. Tẹ́ bá mi pé kí lọ́lọ́run tún wí, màá ní n tó ṣe kí la ti rí yáa rí n tó ṣe náà. But lónìí, àwọn èèyàn máa jíṣẹ́ ìṣẹ́jú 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 fáwọn èèyàn. Kí ló dé? Ntẹ́ ẹ kọ́kọ́ sọ fún só ti ṣẹlẹ̀, ẹ ṣe mọ́nítọ̀ ẹ̀ kó ṣẹlẹ̀. Àìlẹ́kọ̀ọ́ ni o, ẹ̀bùn wà ṣùgbọ́n kò lẹ́kọ̀ọ́. Now, bá a ṣe ń rìnà, àrínà débi Ọlọ́run wà láti bí a ti ń rìnà o. Kò sí wòlíì torí níbi ó wà ó lágbára. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ètò, ẹ bá mi ṣe ọ̀rọ̀ yìí, ẹ pín káàkiri fún gbogbo àwọn èèyàn, ẹ ṣe àrẹ, ẹ ṣe àrẹ 45 òní 45 ní ìtura, ìyanu, ìrànlọ́wọ́ yóò dẹ̀ dé bá gbóyún lórúkọ Jésù.
Amen.
Bẹ́ẹ̀ ṣe ń pín kiri, bẹ́ẹ̀ ni Ọlọ́run ó pín ọ̀rọ̀ yín dọ̀dọ̀ olóore yín lórúkọ Jésù.
Àmín.
Ẹni tí ó ṣe lóore tí ó dá ẹ bá pàdé.
Ẹni bẹ́ẹ̀ yẹn ọba ti pàdé olóore rẹ̀, yọkàn máa tàràkà ni.
Yóò mọ tàràkà ní. Ṣe rí ìgbà míì tó bá dọ̀dọ̀ wòlíì kìíní, àwọn kan lè pè wọ́n ní dádì àkàtì ẹ̀ fẹ́ lọ́dọ̀ wòlíì mọ́, ó ti sú a, ó ti sú a. Màá wá sọ fún ọ pé àkọlé sú ẹ̀. Àwa náà ti lọ káàkiri ń jò ní kò míì, ó dìgbà ọba bọ́ lọ́wọ́ ìṣòro ẹ kó tó sú ẹ̀. Because nígbà mìíràn o lè bọ́ sọ́dọ̀ èèyàn kó mọ̀ jẹ́ ń tọ́ lọ rán sí ọ, tàbí kó jẹ́ ń tí ń wá ń tí ó jẹ́ ń tí ó mu, and then yóò fẹ́ fi ọ́ pawó. Ẹ ń fẹ́ fi ọ́ pawó, kò ní wá ìrànlọ́wọ́, kò ní wá kó o bọ́ lọ́wọ́ èdè, kò ní wá kó o rí ìyanu, because nínú ìdè rẹ yẹn nìtura tiẹ̀.
Tí wọn bá wà nù bondage.
Inú ìdè ní nìtura. And then nígbà mìíràn, iṣẹ́ ikú, iṣẹ́ ikú, iṣẹ́ ikú. Mo sọ fẹ́ nìkan, mo ní àwọn tó ń jíṣẹ́ ikú fún sọ̀rọ̀ ní kú ni. Kò sẹ́ni tí ò ní kú. Gbogbo iṣẹ́ tí ó dẹ́rù bá àwọn èèyàn táwọn èèyàn ò fi ní nísinmi mọ́ láyé làwọn èèyàn ń jẹ́ lẹ́nìí, because wọ́n fẹ́ fi ọ́nù bondage, wọn ò fẹ́ kán dòmìnira. Jésù dẹ̀ sọ pé bí ọmọ bá sọ ẹ́ di òmìnira, ẹ́ di òmìnira ní tòótọ́. Òmìnira tọ́lọ́run fẹ́ sọ wá dà, òun ni pé ká jẹ́ ẹni tí ó wà tí ó lè máa dọ́ Ọlọ́run bá sọ̀rọ̀, tá lè ní Ọlọ́run. And then tá a bá wá ti ní onígbọ̀wọ́, àní dìde.
Ẹni tẹ́ bá wá lónìí, ẹni ọ̀nà sísọ ní ọ̀pọ̀ jù ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́sọ̀nà fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ẹni ẹ fẹ́ jẹ́ kí wọ́n mọ tí wọ́n ń pè ní confirm wòlíì.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà sísọ yẹn, ṣe ẹ máa kọ́ ní sínú sẹ̀lẹ̀ ni àbíbò?
Èmi ò kàn tí ẹ kẹ́kọ̀ọ́ kankan nu ṣẹlẹ̀, mi kàn tí ẹ lọ́gàá kankan bẹ́ẹ̀. Bọ́ọ̀lù ń ṣe pè mí láti inú ìjọ Deeper Life tí mo ṣe ni pé mò ń jọ́sìn bíi mẹ́mbà ní sẹ̀lẹ̀, bó kàn ń wò wọ́n lọ́ọ̀kan, mò ń jọ́sìn mẹ́mbà ni, mi ò lọ́gàá, mi ò kàn tí ẹ kọ́sẹ́. Ṣe ríṣẹ́ wòlíì wọn ẹ̀kọ́ ìran rírí, ó jẹ́ nǹkan tó yẹ kó máa jẹ́ ìyanu. Ìyanu bẹ̀ ni n tó tẹ̀lé. Ṣé ìgbà tẹ́ rí sí tó ń confirm pé tí ń ṣe nu, ṣé ìyanu tẹ̀lé ń tẹ̀ ń wí? Ṣé ẹ̀rí tẹ̀lé? Ṣé bùkún tẹ̀lé? Àwọn tí ò wá tí tẹ̀lé tí wọ́n ṣe monitor wọn, àbí ńgbà yẹn lẹ gbé nọ́mbà wọn sí pé kí wọ́n lè pè wọlé mọ́? So, ara wàhálà tá nínú ìgbà tẹ́nìkan bá fẹ́ fún ọ ní nǹkan, bóyá o jíṣẹ́ fún ó, lóun fẹ́ ṣe nǹkan, ó fún ẹ tán, ọ wá gbé nọ́mbà ẹ̀ sí oní yọ ẹ lẹ́nu, kò sẹ́ni yọ ẹ lẹ́nu, yọ yọ ẹ lẹ́nu, yóò pè é nà á bí ọ léèrè pé, "Daddy, ẹ ṣe ń gbàdúrà fún mi o, ṣe ń ṣe gbá fún mi o?" Ẹnìkan sọ fún mi ní, "Daddy," ó ní, "ẹ jọ̀ọ́," ó ní, "ojú mi ọ̀dẹ̀ tó ń tẹ̀ ń ṣe." Ẹ mọ̀ pé ńgbà míì àwọn torí tó ti ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé, àwọn èèyàn ò ní ẹ ń tẹ bá wọn bọ́yá ẹ lọ ṣètọrẹ àánú, ẹ lọ ra àwọn èèyàn lọ, ẹ bá wọn yàánú kámẹ́rà. Èmi ò ń ṣe láyé mi, mi ò ṣe rí.
Kí ló dé?
Èmi ò ń ṣe o.
Ah, wọ́n ní bí Ọlọ́run bá rí ọjọ́ èèyàn náà ò
Àìrọ, ọrẹ yẹn ti di ọrẹ gbogbo ayé. Ara tí ò jáde àwọn èèyàn gbà nìyẹn. Tó o bá ti nígbẹ̀kẹ̀lé inú ẹni yẹn, mọ́ wulẹ̀ sí nǹkan kan lọ́dọ̀ ẹ̀.
mọ́ wulẹ̀ sí nǹkan kan lọ́dọ̀ rẹ̀.
Ṣùgbọ́n tó bá ti di pé nǹkan lọ ń yà tán ń send, tó bá send ẹ̀ sí ọ, ẹlòmíì náà ó tún lè gbà lọ́dọ̀ ẹ̀, òun náà tún lè send ẹ̀ sí lómi. Ó ti di onítọ́wọ́ ọ̀tún ẹ̀ tọ́wọ́ ọ̀tún tọ́wọ́ sí ẹ bá sì mọ́jọ́wọ́ ọ̀tún ọmọ. Ṣe rí ìtọrẹ àánú ọkọjá ká máa pín káàkiri. Nígbà mìíràn tó bá ní, "À, daddy, ẹ jọ," màá ní jọjọjọjọ. Ìkan mo sọ fún láàmú ni, "À, madam, n táwa ń ṣe," mo nínú ilé mi mọ wá, mo ti rán èèyàn jáde kan lọ bẹ́ẹ̀ ṣiṣẹ́. Ah, ó lóun gbó mi, òun gbó òun ilé mo náà wò lọ́n bá wí. Mo ní send account number kí n send 4,000 ṣe ẹ. Afẹ́ lọ, wọ́n ti lọ fi ṣètọrẹ àánú wá lóun gbó mi. Mo lé mi kọ́, mo ní mo rán èèyàn lọ ni. And then ẹlòmíì ntí dẹ̀ mọ́ ń ṣẹlẹ̀ rí, torí ọwọ́ tán ti bọ́ sí rí tẹ́lẹ̀, wọ́n á wá máa sọ movement yín. Ara ń tí jẹ́ kí àdúrà gbà nù. Ẹnikẹ́ni tó bá fẹ́ bá ṣe, fọkàn bá ṣe, kó o dẹ̀ mọ̀ pé Ọlọ́run ó ṣe. Ṣùgbọ́n onígbọ̀wọ́ tá à ń wá tá a rí, kí ló fà tá a fi rí? Kí ló dé tá a fi rí?
Kí ló ṣẹlẹ̀ tí onígbọ̀wọ́ ń sá fún wa, tó onígbọ̀wọ́ á dàbí ọ̀tá wa? Ohun tó ń ṣẹlẹ̀ ni pé àti ìbá onígbọ̀wọ́ gidi pàdé. Ṣe rí aláàánú, ẹ jẹ́ n sọ fún wòlíì ni mo ń tọ́ ṣèyàn sáláàánú. Ìgbà mìíràn tẹ bá ní ọ̀yá ẹ ọgbọ́dọ̀ ṣètò rẹ̀ àánú báyìí, kó o ṣòro fẹ́ni báyìí, kó o ṣòro fẹ́ni báyìí, kó o ṣe gbogbo nǹkan wọ̀nyẹn, a fi ń fa olóore wá sọ́dọ̀ èèyàn ni.
Ẹ́n?
Bẹ́ẹ̀ ni, a fi ń fọ owó olóore wá ni.
Tòun dàbí magnet.
Bẹ́ẹ̀ ni.
Orin yẹn dàbí magnet.
Bẹ́ẹ̀ ni, a fi ń fà wá ni. Ṣùgbọ́n ńgbà mìíràn ẹlòmíà ní kí ló ń fẹ́ ṣoore fún, alóhùn tí ń ṣoore tipẹ́, a ní ògbéhùn. Ẹni tí bá ń ṣoore kì í gbé. Ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run ni máa ń reward ẹni tí ń ṣoore. Ọlọ́run ni ó fún ọ lérè. Ṣùgbọ́n oore tá à ń ṣe yìí, à ń ṣe nítorí pé a fẹ́ kí aláàánú kan wọ rí, ó ṣàánú fẹ́nìkan kálàánú tó wà wọ́n náà rí. Ẹnìkan sọ fún mi, ó ní báwo mo ṣe ń jẹ, báwo mo ṣe mu, báwo mo ṣe ń rówó náà pẹ̀lú òtítọ́ tí mò ń gbé kiri. Mo wá rẹ́rìn, mo láwọn tó ń so onígbọ̀wọ́ mi, wọn ò ṣubú, torí mi ní lọ fowó wọn kọ́lé sàjà, mi ní fowó wọn lọ kọ́lé Lẹ́kí, mi ní lọ Ẹlẹ́bù lọ kọ́lé bẹ̀, lọ fowó wọn kọ́lé bẹ̀. Bí wọ́n bá ṣe ń fún mi ní mọ̀ pin. So ìtumọ̀ àṣírí bẹ́ẹ̀ ni pé wọn ò ní lè ṣubú. But bí wọ́n bá ti ń fún yín, tẹ́ kàn kó sàkáǹtì ìyàwó yín, tẹ́ ń kó sí tọmọ yín, tẹ́ sáà ń tó jọ, ṣe é believe pé tí wòlíì bá lówó jù, kò ní ríran dáadáa mọ́?
Ah ah.
Wọ́n máa ń lẹ ni.
Tí wòlíì bá lówó jù.
Tówó bá ti pọ̀ jù, èèyàn dọ̀lẹ́ ni. Ntó ṣe ń jò nílẹ̀ mọ́ gbúrò, because ṣe rí owó tí wòlíì ní, owó gbogbo ayé ni. Owó gbogbo àwọn tí yà ń jẹ ni. Owó gbogbo àwọn tán kù díẹ̀ káàkiri.
Àwọn èèyàn ti ń sọ pé bàbá ẹ sọ́nà fún mi, bàbá ẹ sọ́nà fún mi, bàbá ẹ sọ́nà fún mi. Gbogbo oyún ó dẹ̀yìn ètò. Tá a bá ti parí ètò tán, wá sí aago lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ́nà fún yín dalẹ́ dago 12 òru nígbọ̀n.
Dílẹ̀ mọ́ gan.
Dilẹ̀ mọ́.
Màá dó fún ọ lẹ́nu tílẹ̀ mọ́ ni.
Ọ̀nà ọ̀tán ẹ̀hẹ́n, mò ń gbọ́ yín bàbá.
Ṣé wá rí gbogbo àwọn nǹkan tá à ń ṣe yẹn, tá a bá ṣe bó ṣe yá ṣe, yóò rí bó ṣe yá rí, bó ṣe yóò rí. But ìrìn tá à ń rìn, ṣe rí ìgbé ayé tá à ń gbénú ayé yìí, a mọ̀ pé ayé ó pé méjì. Ṣe rí ẹni tí ó bá ń pa ayé pé méjì, yóò mọ rìn bí ẹni pé inú ayé ìlópin ẹ̀ mọ́. Ibi à ń lọ sí wa, ṣe rí bí à ń lọ tá à ń lọ yìí, òun láàmọ̀ fojú sọ́nà fún. Gbogbo àwọn tó ń ṣe mí lóore, wọn ò lè ṣubú, wọn ò lè ṣubú. Èmi dẹ̀ rèé, èmi ìtọrọ owó o. Ah! Ẹ̀yẹ gbogbo àwọn tó ń gbọ́ wa, ẹ̀yẹ bí wọ́n bóyá èmi kẹ̀, èmi ò ní ṣe láyé mi, mi ní ṣe náà. Ìdí rèé, ẹnìkan ló pè mí, Ọlọ́run ló pè mí. Ẹni tó pè mí, ó gbọ́dọ̀ fún mi lóúnjẹ tí ń jẹ lóòjọ́. Tí ò bá ti fún mi, ó fẹ́ kí bí ọ̀pá mi ni, mo lè gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tí èèyàn bá ti gbà bẹ́ẹ̀, wàhálà ni. Mo fẹ́ dìgbà, mo fẹ́ dogun, mo fẹ́ ẹ̀bùn. Ẹ̀bùn máa ń tí, ẹ̀bùn máa ń tán, ẹ̀kọ́ ìtàn. Ìran kì í tán. Ṣe rí ẹ̀bùn, ẹ̀bùn jẹ́ ìwé tí a gbé kalẹ̀ wájú èèyàn téèyàn ń kà. Tó bá wù ẹ́ lè pàdé, tó bá wù ẹ́ lè sí. Ìgbà míì ẹ̀bùn ẹlòmíì àti míìsì ẹ̀mọ́ òkùnkùn. Ẹ̀mí èṣù máa ń já ẹ̀bùn gbà lóye èèyàn. Tó bá jẹ́bùn yẹn gbà, ẹ mọ̀ ṣe ń tí ọ̀tọ̀, ẹ dẹ̀ mọ̀ rò pọ̀tọ́.
Ah ah.
Ẹ dẹ̀ mọ̀ ṣògónú ń tí ọ̀tọ̀ tó ń ṣe náà. Ẹ̀bùn wòlíì, ó yẹ ká pọ́nlé. Mo ti sọ fọlọ́run pé tó o bá lè yọ mí kúrò ní gbogbo ogun gbèsè tí mo jẹ láyé mi, nígbà tí mo ń jẹ gbèsè ni o, mi ò jẹ gbèsè báyìí o, èmi ń fún yàn báyìí ni o. Mo ní tó o bá lè yọ mí, mo ní mi ò ní jẹ́ kẹ́bùn rẹ kó ní dọ̀tí láyé mi. Mi ì dẹ̀ ní jẹ́ kẹ́bùn rẹ kó di ìdọ̀tí, mi ì ní jẹ́ kán rí mi bíi wòlíì èké. Ntí dẹ̀ ń ṣẹlẹ̀ ni pé ẹ̀bùn ta ní, ẹnìkan ló fún wa, ó lè gbà á. Náà tó bá ti wá gbà á, ìrànwọ́ àmọ́ ṣe báyìí báyìí. Mi ò jíṣẹ́ fún yàn láti ọmọ tí ń ṣiṣẹ́ kó béèrè béèrè lọ́mi, because n tí ń ṣe ọmọ aṣọ màá dẹ̀ solution. Now tí wòlíì, mo sọ fẹ́ nìkan, mo ní kí ló dé tí ẹ̀ ń pariwo àwọn èèyàn yìí? Mo wá kẹ́kọ̀ọ́ kan. Ṣe rí gbogbo ohun táwọn èèyàn bá ń sọ, ẹ̀kọ́ lẹ́gbọ́rọ̀ máa kọ́. Mo wá kẹ́kọ̀ọ́ kan pé ìgbà tí ẹ bá gbàdúrà fún yàn, tẹni kọ́ lọ gba lóhùn, tó lọ mú lóhùn 1.5 million wá, ẹni tó lọ gba lóhùn yẹn ti rò pé lónìí níṣẹ́jú ìlàdúrà àwọn gbà. Tó bá kọjá ìṣẹ́jú yẹn, yóò ba orúkọ ẹni yẹn jẹ́. Ẹ wáyì tí ò ní ní lára tẹ́ mọ̀ pé kí o nǹkan kéékèèké tó lè ṣe rèé kó ṣe tó ṣe, tó bá ṣe, tó bá yẹ pé ọ̀la ni kíní yẹn bá máa wá sí musẹ̀, yóò farabalẹ̀.
Ṣùgbọ́n ìdààmú tán ti lọ kó sí ní tó ti lọ kọrùn bọ̀ yẹn kò ní jó farabalẹ̀ mọ́.
Àbọ̀ lọ ta nǹkan rẹ̀.
Tábọ́lọ́ ta nǹkan ẹ̀.
Ìyẹn wà ń bi pé Daddy Junior, mọ́tò yín ń kọ́? Àwọn èèyàn ò sì ní béèrè ọmọ rẹ̀ ńkọ́, wọn ní béèrè ìyàwó.
Àwọn ìyàwó wọn gan máa ń yà mí lẹ́nu. Tẹ́ ẹ bá ní tí ẹnìkan bá fọgbọ́n gba mọ́tò lọ́mí gbójú ń pọ́n mi, ìyàwó mi ọba ń débẹ̀.
Ẹ́n?
Ah, yóò bá ń débẹ̀, mo jẹ́rìí ẹ̀, yóò lọ gba mọ́tò ń padà.
Níyàwó yín?
Ah, yóò lọ gbà á.
Èèyàn líle bá ní.
Ah, kì í ṣe pé ó lè, but òtítọ́ yé ni.
Ẹ́n?
Òtítọ́ yé ni. Tógun bá pọ̀, èèyàn ẹ̀gbọ́n ṣé ráwọn tó ń ṣe kínní yẹn náà, mi ò rí wọn bú, ṣùgbọ́n gbogbo yín lónìí, ẹ bọ̀ lọ́wọ́ ogun lórúkọ Jésù.
Amen.
Ìmúlẹ́rú àwọn wòlíì, ẹ bọ̀ ń bẹ̀ lórúkọ Jésù.
Amen.
Torí tán bá mú yàn lẹ́rú, ẹ mọ̀ sáré kiri ni o. Láàárọ̀ yìí wọ́n ti dìtàmí àlá tẹ́ máa lá, wọ́n ti sọ fẹ́mi èṣù wọn, áńgẹ́lì èṣù bùkọ́ lọ fi àlá hàn yàn. Bílẹ̀ bá ṣe mọ́nà, ó pè pé aláwo lẹ́la kẹ́ ẹ tó sọ̀rọ̀ náà, ó ti máa sọ.
Ah ah.
Èṣù ti já ẹ̀bùn yẹn gbà. Now ìbẹ̀rù wà débẹ̀ ni ẹ pé, ah, ohun tí wọ, ohun tí wọ, ohun tí wòlíì rí, ohun tí wòlíì ìmílẹ̀ tó bá ti wá rí wọn á ní kó lọ mú 500,000 wá. And then ṣe 500,000 tó lọ fílẹ̀ ń kò ní o, ìyá ń jẹ́ o, ó lè lọ jágbà káàkiri. And then ìkanra ni ọmọ ẹ ba orúkọ wòlíì yẹn jẹ́ ká. But ẹ̀bùn yẹn ó wá ń dùn mí lónìí, ó ti wá di gbọ̀fẹ́. Ẹlòmíì yóò pè wá, wọn ò ní mọ̀ pa ti rí náà níbi wọn ti wá lórí handset ó ti sọ rẹ̀ pé UK, New York ló ti pè, kínní kan ló ti pè, nọ́mbà ní ẹ bá ní ẹ ló daddy, ẹ bá ní ẹ pẹ̀lẹ́ o, ìlú bọ́lá ti pè. Wọ́n lè ní ọ̀nà àkùfò làwọn ti pè, ọ̀nà àkùfò. Wọ́n dẹ̀ mọ̀ pé oṣù kọ́ńpìlẹ̀ ọ̀kan lákùfò. Nítorí tí àlá sọ fún mi ni pé irú sẹ́tẹ̀ jẹ́ fáwọn kẹjọ ọmọ wọn o, àwọn gbàgbọ́ nù pé yín o, ẹ̀rọ ajé ọmọ wọn. So ṣe mọ̀ pé oko náà ń dá lákùfò tòsí ọ̀dọ̀ mi dá lákùfò, èmi mọ̀nà àkùfò, apẹtẹ lèmi wà nìbàdàn, èmi mọ̀nà àkùfò. So ìmọ̀ bá ní àkùfò ni màá ní à màá ní bọ̀ tí n ta rí ń bí ni nọ́ọ̀bà kúlẹ̀ fẹ́rẹ̀, màá ní mo ti rí lórí handset mi, à nọ́ọ̀bà kúlẹ̀ fẹ́rẹ̀, màá ní daddy kì í ṣe bẹ́ẹ̀, ó ti sú àwọn ni. Gbogbo ẹ̀yin tó ti sú, àwọn kan sọ pé àwọn ò ní pe wòlíì mọ́ láyé. Wọ́n wá nígbà wọn gbọ́ program mi, wọ́n láwọn wá ní káwọn tó try wò. Gbogbo ẹ̀yin tí ó ti sú, ọ̀rọ̀ yín ti sú yín, ọ̀rọ̀ ẹ̀kan tí ẹ ti rò pé kò sẹ́ni tó lè gbà ẹ́ mọ́ lónìí, Jésù tí máa ń gbani, tí máa ń yọ ni, yóò farahàn, yóò gbà ẹ́ lórúkọ Jésù.
Àmín.
Agbára tí ń bẹ́nu ẹ̀bùn kò tó báwọn èèyàn ṣe máa ń pè. Àwọn kan tó bá ti lẹ́bùn, wọ́n sọ̀rọ̀ àwọn dọ́lọ́ ni o. Àwọn sọ̀rọ̀ àwọn dọ́lọ́ ni, kò sí. Ẹ máa wò wọ́n gbà mí, máa wò wọ́n títí pé kí ni mọ̀ pípù yìí. Wọ́n á fẹ́ lọ ṣe program lórí rédíò tàbí lórí nínú church wọn, àwọn èèyàn ò wé, màá wá wò pé kí ni gbogbo ilé ìwọ Ọlọ́run níjọ́ òlé lè bẹ̀rẹ̀ nínú church. Tán bá ti wówó èèyàn wọn ní bàbá ti dé, bàbá ti dé, bàbá ti dé, bàbá tán dẹ̀ ń wí fake ni, nǹkan kéékèèké tó kù lọ́wọ́ ni ó tún gbà lọ, ní ó tún gbà lọlé. And then torí ẹ̀ ni wọ́n ṣe ń nísinmi, wọn lè sun àsùnforí séjìká wọn, ìgbèrí wọn, wọn ó gbé sí ẹsẹ̀ ní àtẹ́lẹsẹ̀ ẹ, wọ́n kà sẹ́lẹ̀ gbèrè wọn báyìí ni, because wọn ò lè gbé gbèrè wọn sórí. Ìdí ni wípé wọ́n ti jẹ́ dòdò, wọn ò lè sòdodo. Now àwọn tó ń sòdodo, wọn ò fẹ́ kí àwọn èèyàn gbọ́ tiwọn. Ẹnìkan sọ fún ọ ní ẹ má lọ sẹlẹ gospel, ẹ má lọ church máa yẹ o. Ẹnìkan wá bí pé kí ló dé, ó ní ọmọ dá lóhùn, ó ní kò mọ̀jú kọ́ mọ sọ̀rọ̀ wòlíì èké lọ, kìnìkan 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 kìnìkan. Irú òdẹ lè mọ̀ wáyé. Kì í ṣe pà ń bú wọn tàbá ní interest nínú tó ń ṣe, ṣùgbọ́n ẹ jẹ́ ká tún ẹ̀bùn Olúwa ṣe. Ẹ jẹ́ kí a buyì kún ẹ̀bùn tọ́lọ́run fún wa. Ẹ má jẹ́ kẹ́bùn yín ó dìbàjẹ́. Olúwa sọ wípé mọ́tò rẹ̀ ń tèmi. Ẹnìkan sọ fún mi, ó ní òun gbé màrà màrà, orúkọ mọ́tò, ó dárúkọ mọ́tò.
Murano.
Murano. Ó ní ẹni yẹn dẹ̀ rí náà rí mọ́tò yẹn. Ó ní bó ṣe rí báyìí, ó ló dẹ̀ gba kọ́kọ́rọ́ ẹ̀ ǹjọ́ náà. And then ẹni yẹn wá láti Àbújá ni. Ó ló gba kọ́kọ́rọ́. Ó ní bàbá, ó ní mo gbé nǹkan ńlá wá sọ́dọ̀ yìí. Ó ní Benz ńlá mo gbé wá. Ó ní ẹ̀yìn rí bí ẹni pé mo náà wò ó kí náà fi ń ṣe. Ṣé èmi kò yé mi pé èèyàn lè yàwó repo nínú mọ́tò ni. But ṣe rí n tí dẹ̀ ń fa wàhálà yìí ni pé àwọn èèyàn ò fẹ́ jìyà kan tó jọrọ̀. Wọn ò fẹ́ nílà kọjá. Ìlà kọjá tèmi pọ̀. So ṣe wá tún rí sìn bàbá, èmi ò tí ì jọrọ̀ o. Ẹ mọ̀ ìdí tí mo fi tí ì jọrọ̀, àìní àwọn èèyàn lè jẹ́ ǹjọ, kò lè jọrọ̀ kankan kọ́rẹ́gun kankan báyìí. Mo sọ fẹ́ nìkan, mo ní oúnjẹ tẹ́ ń jẹ mọ́ ń jẹ the same pọ̀nmọ́ lájọ́ ń jẹ, bí kùndí bá ní kò sí ní tá a rí tá a jẹ.
Because mi ní fi gbogbo ọmọ ẹ̀ wá jẹun. Ìdí ni pé àwọn wo ló yẹ ká tọ́jú, ká ràn lọ́wọ́? Àwọn kan á dédé pé wọ́n á ní bàbá, wọ́n á ní a mọ̀ pé inú pé yín àánú lẹ mọ́ ń ṣe táànú fi ń sọ̀rọ̀ lórí àwọn. Wọ́n á dẹ̀ fi ránṣẹ́. Tán bá fi ránṣẹ́, màá dẹ̀ ṣe bó ṣe yẹ ń ṣe, láìsí kámẹ́rà, láìsí kan. Wọ́n bá ní mo gbé kámẹ́rà kà sí mi ráàyè yẹn èmi nǹkan tiẹ̀ lọ, mo máa ń ràn yẹn lọ ni. Ṣé o ti bá dẹ̀ ràn yẹn lọ, ẹni yẹn bá gbé tí mo gbé fún un lọ kọ̀ọ̀kan mi.
Kò bá gbé lọ.
Àìmọye tá a ràn wọn tán ò ní gbé débẹ̀, àdúrà ènìyàn dẹ̀ gbà. Kò ní nǹkan kan ṣe. Gbogbo nǹkan yìí a fi ń wá ojú Ọlọ́run pé Olúwa aṣoore ṣoore fáwa náà. Ẹni yìí ń fẹ́ àánú rẹ̀, ṣe kinní kan fún un. Ẹni tá a fi ń wá nìyẹn, n ti ń ṣiṣẹ́ lábẹ́ ẹ̀ làdúrà. Ìgbà ẹnìkan ní, "Daddy, mo ti fẹ́ kú, mo ti fẹ́ kú." Mo ní ò lè kú. Mo ní kú bò ó. Nígbà tí mo rí pẹ́rù ń pọ̀ jù, mo lọ́dà èmi ní kú rẹ̀ wà pàǹgbà náà. So parí, ó lẹ́yìn ni mo lé mi ni, ó lẹ́yìn ni mo lé mi ni. Níbo dára ọjọ́ kejì ó pè mí, ó lóun fẹ́ mú bàyà mo ti kú. Mo lé mi ò kú. Mo ní ó nítorí tí ń lé ń pọ̀. Ẹ̀yin ìgbà yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ń gbé tó yìí, mo fẹ́ kẹ́ ẹ rí ogun bí nǹkan tó kéré. Ẹ má máa rí ogun bí bàbàrà mọ́. Ẹ má máa bẹ̀rù àwọn ìkà, ẹ má máa bẹ̀rù àjẹ́, ẹ má máa bẹ̀rù wòlíì èké. Ẹ ó ti súnmọ́ mi, ó ti wá ń kàn mí lọ, ó tún ṣépè lé mi. Èpè rè ò lè mú ọ. Ṣé rí, tẹ́ bá ti níbẹ̀rù wọn, tẹ́ níbẹ̀rù ìkà, tẹ́ níbẹ̀rù ogun tí ń jà yìí, èèyàn ìbọ́ o. Èèyàn ìbọ́ o lálá kan ó bẹ̀ ó lè mọ ayé ẹja wàá kàn mọ́kàn ẹ lé ni pé.
Tí èèyàn bá fẹ́ bọ́, ìgbésẹ̀ wo lèèyàn máa gbé?
Ọ̀nà tí a lè gbà, ọ̀nà mẹ́ta ni. Ìkíní, ó ní ìkíní ni kí a wo ẹlẹ́dàá wa. Ṣe rí, ìṣẹ̀dá wà, ẹlẹ́dàá wà. Ṣe rí ìṣẹ̀dá wa, asọ́npa èèwọ̀ àyànmọ́, asọ́npa ẹ̀ ní ìtọ́lọ. Ṣe rí ìṣẹ̀dá wa, àwọn kan wà, ìṣẹ̀dá wọn ọ̀fẹ́ tán ṣe, ẹlẹ́dàá wọn ọ̀fẹ́ tán ṣe, ó dẹ̀ fẹ́ bọ́ lọ́wọ́ ogun. Èèwọ̀ ògo rẹ̀ ni ló ń jẹ, èèwọ̀ ògo rẹ̀ ni ló ń mu, èèwọ̀ ògo rẹ̀ ní ń lò. Joseph ní èmi ò ní bọ́ ọ ṣe, mo ti kó èrè wá bá inú ilé yín, mo ti kó èrè bọ́kọ ẹ̀ àti wọ́. Kí ló dé tó tún wá fẹ́ wo mímọ́lẹ̀ tó ní kémi ọjọ́ ní Àṣepọ̀, èmi ò ní bọ́ ọ ṣe.
àjọṣepọ̀?
Bó ṣe sọ pé òun ò ní bá ṣe báyìí, ó dì í mú ni. From there, ọba rẹ̀ lẹ́wọ̀n. Ẹ wá máa wo èèwọ̀ ogún ẹ̀ lọ́fẹ́ jẹ́, ó better kó jìyà ju kó jẹ́ èèwọ̀ ògo ẹ̀ lọ. Ṣe rí ẹlẹ́dàá kọ̀ọ̀kan, gbogbo ẹlẹ́dàá wa kọ̀ọ̀kan, ìgbà mìíràn mo máa ń sọ fáwọn èèyàn, torí bá ń fọyàn nínú ìṣẹ̀lẹ̀ lónìí, wọ́n lè ní ẹ lọ má gbọ́n kẹ́ ẹ fẹ́ra rí. Kì í ṣe gbogbo ẹ̀ la gbọ́n. Mo máa ń sọ fáwọn èèyàn pé kí ló dé tó yẹ pé ntí Babalọ́lá ṣe lẹ̀ ń ṣe dì sí. Ó ń lomi, ó ń lòró ṣẹlẹ̀, wọ́n ń lo kándù, wọ́n ń lo gbogbo ẹ̀. Now wọ́n tún wá lọ kọ́ bí àkáǹtì kalẹ̀ pé ẹni tó rí bá ń fọ́, ẹ jẹ́ kó fi àgbọn kó fi ra orí ẹ̀. Kì í ṣe gbogbo èèyàn làgbọ́n lè mú kó. Ẹ̀yìn ìgbà yẹn, ìran táwọn yẹn gbọ́ngbà náà tán Ọlọ́run sọ fún wọn làwọn kan sì ń lòdò ni. Ó ti di old school. Because ayé ń yàtọ̀ sí ni, bẹ́ẹ̀ lóhun Ọlọ́run ń jáde sí. Kí lọ́lọ́run sọ fún wọ́n fún rẹ̀? Ntọ́lọ́run sọ fẹ́mi lèmi ń lò. Tí n bá gbóhùn ṣe báyìí fún yàn, ṣe báyìí fún yàn, lò báyìí, ṣe báyìí, ló ń jẹ́ ó fi yá wa. Ṣùgbọ́n àwọn kan, àkáǹtì náà lọ gbé wá, àkáǹtì Babalọ́lá ṣe báyìí, Ọ̀ṣọ́fà ṣe báyìí, Orímọ̀ládé tó ṣe rè. Ìdí nìyẹn tí ìkùnà fi ń wà, tó fi jẹ́ pé wọ́n fi ń gan iṣẹ́. Ẹ mọ̀ bí wòlíì ṣe níyì tó tẹ́lẹ̀ ni. Wòlíì níyì tẹ́lẹ̀, ṣùgbọ́n ń gbọ́ ọ̀làjú dé tí ọgbọ́n ìwé wọ̀ ọ́, tí àwọn èèyàn kẹ́kọ̀ọ́ rí kọjá nípa theology, nǹkan kan change ni. Òun ló ń fa gbogbo ẹ. Ṣe rí ọ̀nà àbáyọ? Kọ́kọ́ mọ kí ni èèwọ̀ rẹ, kí ló ń ṣe tí ọ̀yọ́ ṣe, kí ló ń lò tí ọ̀yọ́ lò, kí ló ń jẹ tó ń jẹ tí ọ̀yọ́ jẹ. Ìkejì ni pé ọ̀nà àbáyọ tẹ́nìkan ti là fún ọ, tẹ̀lé pẹ̀lú gbàgbọ́. Wòlíì lè sọ pé báyìí báyìí báyìí, tẹ̀lé pẹ̀lú gbàgbọ́.
Ìríran àti sọ́nà, kí ni ìyàtọ̀ ẹ̀?
Àyàtọ̀ wà ń bẹ̀. Ṣe rí, tí a bá ń sọ pé à ń sọ́nà nísẹ̀lẹ̀, ń tán sọ ni pé wọ́n ń rìnà sí i. Tó ti yé, ó ní sísọ́nà. Ṣùgbọ́n ṣe rí, ìríran oríṣi méjì ló wà. Èṣù ríran gan o. Ah, Ẹni tó lọ bá Jésù níbi ó ti ń gbé àwẹ̀, tó ní kó sòkúta dàkàrà, tó ní ọbẹ̀lẹ̀, tó ní ó forí balẹ̀ fún, ìyẹn ní àwọn wòlíì àtàwọn pásọ̀ náà lè dá là kọjá. Nígbà ẹnìkan bá dé, a ní nípòrí ọ̀fẹ́ lọ́n, "Daddy, mo fẹ́ help yín out, mo fẹ́ gbé, mo fẹ́ sọ ní international, ṣùgbọ́n ẹ̀kọ́ wá pàdé mi ní Dubai. Ẹ kàn sọ fún ìyàwó yín pé ń bá ṣe Olúwa lọ ni o. Dubai yẹn, èmi jọ máa wà fún dídí ọ̀sẹ̀ kan sí 2, but máa fowó bàtí ń jẹ." Yóò fi bá tiẹ̀ jẹ́ náà ni o, yóò bá tiẹ̀ jẹ́ o. And then yóò dé wà ń bẹ̀ from Dubai, wọ́n lọ America. Ẹ ti rí ìrírí èṣù nìyẹn o, ẹ̀tìn èṣù nìyẹn o. Immediately, ẹ wo Jésù, ó ní mo fi gbogbo, ó fi gbogbo ọrọ̀ ayé hàn, ó gbé lọ ibi tí ò rí rí láti gbòdì dénú ayé, ó fi gbogbo ẹ̀ hàn, ó lè tẹríba, foríbalẹ̀ fún mi. Jésù ní nà ó, ó ní nà ó ní ó bẹ́ sílẹ̀. Ṣé ẹ mọ̀ gbà mí, àwọn èèyàn mọ yí lè yàn, ah, bàbá wòlíì o, bàbá wòlíì o, tó ń so tẹ́ḿpìlì náà gbé lọ, wọ́n fẹ́ kọ́ bẹ́ẹ̀lẹ̀ ni o.
Wọ́n fi ọ bẹ́ẹ̀lẹ̀ ni.
Àìmọye wòlíì, àìmọye pásọ̀ tó ti bẹ́ẹ̀lẹ̀.
Yóò wà kán lápá.
Ẹsẹ̀ ọ̀kan ni kò ní lè mú fa àtùmọ̀, torí ẹ̀ lẹ́sẹ̀ máa ń gbó wọn níjó ní tẹ́ẹ̀ní gbọmọ lónìí. Ògo ní tí gbogbo ayé ń rọ́ wá, ògo yẹn ọkàn lámì ni. Wàhálà tó ń wà ń bẹ̀ nìyẹn. Ṣé wàá rí ìran rírí, kì í ṣe ká máa fi gbéraga. Kò yé yín? Àwọn kan wọn á ní wòlíì ńlá ni mí, ah, ẹ mọ̀ mí ní wòlíì ńlá. Ó ní láti ròyìn ara ẹ̀. Níbikíbi tí n bá dé, màá ní orúkọ mi ní Bra Ruben Akọrẹ, arákùnrin Ruben Akọrẹ. Ẹ̀yà nìkan ní àkíló tí ò fi wòlíì ṣe, kí nìyẹn ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ayé mi? Iṣẹ́ mi ni wọ́n fi mọ̀ mí, lẹ́ẹ̀ fi pè mí lórúkọ tí mò ń jẹ́.
Kì í ṣe pé mi ní ṣẹ̀ṣẹ̀ polongo ẹ̀.
Kì í ṣe pé ṣe mọ́ N tó ń ṣẹlẹ̀ sí gbogbo àwa àwọn èèyàn lẹ́nu nù. Ṣé wàá rí, nígbà tá a bá ń sọ nípa ìran, ìran ni ìtọ́nisọ́nà, ìmúṣẹ ògo fún àwọn tí wọ́n ń tẹ̀lé a. A ní àtẹ̀lé. Àwọn tán bá ti wọnú ìpè wa, ìran wa gbọ́dọ̀ jẹ́ kí ìmúṣẹ ògo wọn jáde. Ìran wa gbọ́dọ̀ jẹ́ kí aláàánú kan kó dìde nítorí wọn, olùrànlọ́wọ́ kan gbọ́dọ̀ dìde nítorí wọn, aláàánú kan gbọ́dọ̀ dìde. Táláàánú yẹn bá wá dìde, àwa ní sọ di pé dandan dandan kó wá sọ pé.
Ṣé wòlíì lè gbàdúrà fún yàn téèyàn ó tètè pàdé aláàánú rẹ̀?
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ tí wòlíì wà fún gan nìyẹn.
Tí ó gbàdúrà téèyàn.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ tó wà fún gan nu.
Táláàánú èèyàn bá wà níbi ó jìnnà ńkọ́?
Yóò wá kan. Ah, ṣé bẹ́ẹ̀ mi wà lápẹ́tẹ́ bó mo ṣe wá máa láàánú lóyìnbó, Amẹ́ríkà, London, Canada. Apẹtẹ mo wà, mi ò lọ rí. 2013 ẹ̀ tí ní wá, mi ò lọ torí mo fẹ́ lókìkí, mo fẹ́ kí Ọlọ́run ó pòkìkí iṣẹ́ ìránṣẹ́ mi ní Nàìjíríà kí n tó lọ. So ẹ nílé lọ́ máa tọrọ àgbè lọ́hùn. Ẹ nílé máa sọ pé ẹ fẹ́ wá gba nǹkan fáwọn aláìní tẹ́.
Ẹníjọ́ ẹ bá fẹ́ lọ Amẹ́ríkà, ẹ fẹ́ kówó lọ ni.
Ah, mo tún fẹ́ lọ náwó mbẹ̀ ni.
Tẹ́ kó dọ́là lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Pé àǹtí ẹ níṣòro kan, ẹ gbà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fi lè tọ́jú ìṣòro yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹni wọn àpérò wòlíì wòlíì lé wọn ríru wòlíì
Bẹ́ẹ̀ ni, kì í ṣe wòlíì tó wá tọrọ change díẹ̀ díẹ̀. Ṣe rí, iṣẹ́ wòlíì, iṣẹ́ ìránṣẹ́ dáa, ṣùgbọ́n tó wà ńbẹ̀ ni pé ìyá rẹ̀ làwọn èèyàn ń dodge tán fi ń dìdàkudà.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ìyá ń bẹ́ ń bẹ̀.
Kò sí ní sí fúngbà díẹ̀ dẹ́ ni. Ẹni tó pè ọ́ kò lè pè ọ́ fún yàjẹ́, kò lè pè ọ́. Bàbá, mo ṣí ṣọ́ọ̀ṣì tán ní bí ọdún sẹ́yìn, ọdún díẹ̀ sẹ́yìn. Ìgbà tí mo ṣí ṣọ́ọ̀ṣì tán, gbogbo ẹ̀ kàn dání. Ṣé ẹ mọ̀ pé títí mo fi kọ́ kàtídrà yẹn, mi ò dórí afẹ́fẹ́ rí. Mi ò lọ rí.
Kábíyèsí Ọlọ́run.
Ṣé mo ṣe sí tán báyìí, gbogbo ẹ̀ kàn dání, nǹkan rẹ ní wàá wá mọ́ ni. Ṣùgbọ́n ebi ọ̀pá mi, torí mo ní connection ní òkè lọ́hùn, àwọn èèyàn mọ́ mi lókè lọ́hùn, nǹkan ráwọn èèyàn kan wá wá Nàìjíríà mọ́ ní wọ̀ lọ́hùn. Tí n bá ti ẹ̀ ń jẹun, ṣé kò yẹ kí n tún lọ́mọ àjọ àbí irú kí lélẹ̀? Kí ló dé táwọn èèyàn wá wá ń báyìí? Ẹ mọ tí mo ṣe, mo wá gbé ẹní, mo gbé ọ́fíìsì, mo rà ń sùn jẹ́. Tọ́ba ẹ pa wọn ni ọ̀dọ́ àwọn bàbá wọn ní Olúwa náà mọ̀ yí kiri. A ogun ti dé bá wọn o, ìdààmú ti dé bá wọn, ń gbòó tí ń gbádùn ẹ̀ ńkọ́. Ogun ti dé bá wọn, dáàdi bàbá wọn ní Olúwa tán dẹ̀ fẹ́ lọ báyìí, òun gan lè jẹ́ ọ̀daràn o, òun fúnra ẹ̀ lè jẹ́ ẹlẹ́gbẹ́ òkun tí ó fọgbọ́n fà wọ́n wọnú ìmùlẹ̀ tí wọn ò ní bọ́m̀bẹ̀. Pé so fẹ́ jẹ́yàn ni, ó panu mọ́ ni o, à sọ de yàn. But mo jókòó, mo ra sunrun mi jẹ́yẹ̀jẹ́ mi, mo dẹ̀ sùn fún odidi ọdún kan àtààbọ̀ nínú ọ́fíìsì mi. Mi ò jáde, mi ò pè èèyàn. Mi ò sọ Mo ń gbàdúrà, mo ń gbàdúrà, mo believe pé Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀.
Ẹ sì ń gbàdúrà. Ọdún kan àtààbọ̀.
Bẹ́ẹ̀ ni. Ngbò dẹ̀ pẹ́ tó yá, ẹnìkan kan wọlé ni, ó ní bàbá, ó ní ìgbà ó ní orí rédíò. Mo ní mi ò lórí rédíò. Mo ní kí mo fẹ́ lọ síbẹ̀. Mo ní sọ mo lórí rédíò tí mo fi jẹ́ tí mo jẹ́ ni. Mo ní mi ò lọ, mi ò lọ, mi ò lọ. Mo ní ẹ kàn lọ mọ waste owó sórí afẹ́fẹ́, láàrin ìṣẹ́jú díẹ̀ owó yín ti lọ.
Ah, ó wá ní kò rí bẹ́ẹ̀. Ó ní time tọ́lọ́run fẹ́ fún yín ní time tí ẹ lọ táwọn èèyàn rọ́ wá dọ̀ yín. Nísìnyí Ọlọ́run ti wá rí pé time yẹn ó ti dópin, ẹ gbọ́dọ̀ jáde síta kẹ́ ẹ lórí afẹ́fẹ́. And then bí mo dẹ̀ ṣe lọ now, ìgbà míì ṣe mọ̀ fáwọn èèyàn motive táwọn èèyàn fi ń ṣe nǹkan ó póríṣiríṣi. Ìgbà tí mo dẹ̀ lọ, mo bẹ̀rẹ̀ sí ń wàásù, mo ń wàásù, mo ń gbàdúrà, mo ń wàásù. So àwọn èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí tún wá. Ọjọ́ ìdádúró yẹn làwọn èèyàn fẹ́ dúró dè. Àwọn èèyàn fẹ́ ẹ̀gbọ́n tí Bíbélì wo ní bí ìyà ti ń jẹ àwọn ará wa nú ayé, àwa náà ó ń kan àwa náà.
Bàbá, wọ́n ní ẹ sọ nọ́mbà táwọn èèyàn mọ̀ pè sí, nọ́mbà táwọn ó pè sí tẹ́ fi sọ́nà fún wa. Iye èèyàn tó bá lè pè yín títí dòru òní, ẹ sọ́nà fún wa.
Àásọ náà ti lé mọ́lé nìyí.
Tílẹ̀ yìí mọ́.
Kò sórun lé nìyí. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé àwọn èèyàn mi, àwọn èèyàn mi ọlọ́dún, àwọn kan wà, wọn ọ̀rá àyè pè torí ààwẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àsìkò iná pè àwọn èèyàn mi tán jẹ́ Kìrìsìtẹ́nì náà tán ẹ̀sẹ̀ ń gbọ́ fúngbà àkọ́, wọn á fẹ́ pè lẹ́nìí náà. So ààyè ò ní sọ́tọ̀ sí bí ọdẹ wà lẹ́nìí. Àyè ń sọdún ààyè àsọ̀tọ̀ fún gbogbo àwọn èèyàn wa lẹ́nìí. So nọ́mbà tí wọ́n lè pè mí sí ni 07084742061. Ìyẹn ni mo fi wà lórí WhatsApp. So nọ́mbà kejì, bàbá ní ọba mi pé nọ́mbà kejì, ẹ jẹ́ kí n pe ilé ìlẹ́lẹ̀ kejì kí bàbá tó bá mi wo nọ́mbà yẹn, 07084742061. So nọ́mbà yìí lẹ lè pè mí sí. So nọ́mbà méjèèjì orí handset kan ló wà, so ẹ lè pè mí sí.
Bàbá, bí ogun òdílé bá ń léèyàn tí ń tìyàn, ọ̀nà wo lèèyàn lè gbà bọ́ kúrò lọ́wọ́ ogun òdílé? Àbí tó bá léèyàn léèyàn, tó bá yá yóò sùn, yóò padà fúnra
Kì í padà o. Ah, ogun ìpadà, ogun ẹ mọ̀ pé sẹ́tógun ń ṣe ni kó bá ti yàn jẹ.
Ntọ́ wá fún nìyẹn.
Ẹni ó ní kí ogun dẹ̀rẹ̀ kò bára mu, kò bá gbọ́ ara wa mu. N ló fà tá everybody fi ń gbàdúrà, tó fi ń sá pé ẹ jẹ́ ń pe wòlíì yìí, ẹ jẹ́ ń pe wòlíì yìí, ẹ jẹ́ ń pe wòlíì yìí, because kò ṣe tó kì í ṣe n tó dùn má gbọ́ ara èèyàn, kì í ṣe n tó dùn mẹ́mí èèyàn. So ogun, ọ̀nà àbáyọ kan tó wà níbi ogun ni pé ìkíní, kọ́kọ́ gbà pé o lè bọ́. Ìkejì, mọ́ rò wú pé báwọn kan ṣe yàn ọ́ jẹ làwọn míì, wòlíì míì tó bá pàdé ọ̀yàn ọ́ jẹ. Ìkejì nù o.
Gbogbo èèyàn ò rí bákan náà.
Má rò bẹ́ẹ̀. Ìkẹta ni pé gbogbo nǹkan bá sọ fún ọ ṣe, kó o dẹ̀ wá fi ìgbàgbọ́ tì lẹ́yìn. Tá a bá ti ní nǹkan mẹ́ta yẹn, ogun ò pẹ́ tán.
Ẹ tún tún nọ́mbà yẹn pè ná.
07084742061.
Èkejì ní +2348160068782, +2348160068782, +2348160068782. Òun ni nọ́mbà tẹ́ fi máa pe bàbá. Bàbá, èyí ṣe tá ẹ̀ gba akọ̀wé tí ọmọ bá yín gbé kọ́ọ̀lù, ẹ̀yin nìkan náà lẹ́ẹ̀ máa gbé bọ́sọ̀sán bó ṣé kì í sú yín ni?
Ìgbà míì ọmọ ń rẹ̀ wá náà bàtà gbè. Ìdí ni pé ṣe rí tẹ́ ẹ̀ bá ìjókòó, tẹ́ ẹ̀ náà ṣe wàhálà ni ìfúntọ́lọ́n bá pàpà dá mi lóhùn ju bó ṣe dá mi lóhùn lọ, màá máa gbé kọ́ àwọn èèyàn. Màá máa gbé a ti ní bá a ṣe program ẹ ni, because ẹlòmíì ẹni ò bá ń gbé kọ́ yọ jàgbé mọ́ yàn. Ṣebí ara àwọn kan tó yẹ pé tán bá pè wọ́n, tán bá ti ní nọ́mbà Nàìjíríà, wọn ò ní pè wọ́n. And then ṣé aláàánú ò lè dìde Nàìjíríà sí wòlíì ni? Ó lè dìde. Nínú ètò yín, àwọn tó ń ṣàkóso orílẹ̀-èdè wọ́n ti pè mí nínú ètò yìí.
Tó sì jẹ́ Nàìjíríà ń wà.
Tó ń ṣàkóso tó ẹ̀ pọ́n náà di Àbújá mú, wọ́n ti pè mí nínú ètò yín. So but ngbẹ̀ bá rí nọ́mbà nìkan tẹ́ ẹ dọ̀jẹ̀ kò mí bí ń ṣe bá olówó ṣe ní ṣe bá tálíkà ṣe, because ìran tálíkà lèmi ti wá. Wọn ò gbórúkọ ẹ̀kọ́ rẹ rí níbikíbi, even lọ́sùn State níbi tí mo ti wá nílùú Amọ̀dẹ́kẹ́, wọn ò gbọ́. So kò wá sídìí tí n fún wa mọ̀ rò pé ara etí dẹ̀ máa ń ṣe wọ́n rè, wọ́n ti mọ̀ pé Tí o bá ṣe tí ò dáa, tí wọ́n bá fẹjọ́ sun bàbá Kọ́lá Olóòtú, bàbá Kọ́lá Olóòtú ó pè ọ́ tó bá yẹ pé Nàìjíríà ni, pé wàá rán wàá fèsì ọ̀ràn tó dá o. So torí ẹ̀ wọ́n wá ní ọ̀nà tó jìn. So tó bá yẹ pé ọ̀nà tó jìn ni, pé wọ́n lè ní kò ní ìdí awolé ká fi hàn lẹ̀, kò sí ní ta fẹ́ fi hàn sí. So wọ́n máa ń fẹ́ kí wọ́n máa bá àwọn ará òkè lọ́hùn ṣe. Gbogbo nǹkan wọ̀nyẹn, nǹkan tó lòdì ni. Ayé ò le. Ṣe rí àánú tó bá ti sọ̀rọ̀ láyé yín, ìgbédìde ti dé. Ìyẹn nìkan kọ́, onígbọ̀wọ́ kan wà. Mo sọ fáwọn èèyàn mi, mo ní ẹni tí ẹ fẹ́ tara ẹ̀ dìde, ọ̀fẹ́ kẹ́ ẹ̀ dìde.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Onígbọ̀gbọ́ kì í
Kò rọrùn kí n kúnlẹ̀ ń sìn kí ní kẹ́nìkan máa gùn mí, kó gùn mí, kó fi mí ṣe àkàbà dìde. Agbára Ọlọ́run ni. A sọ fún Ọlọ́run pé Ọlọ́run, ọ̀yá, ẹni tí ń fi dìde, tí ń gùn dìde, ọ̀yá, jẹ́ ó lọ, jẹ́ ó nírẹ̀lẹ̀, jẹ́ ó lọlẹ̀, jẹ́ ó wà ńlẹ̀ẹ́lẹ̀ kí n ráàyè gùn. Ṣé ẹ bá ṣe gùn, ẹ jọ dìde papọ̀ ni. Torí ẹni tó lọlẹ̀ yẹn kì í ṣe pé déédéé lọlẹ̀, kí n sọ pé yóò lọlẹ̀ nù Yóò tẹ̀ fún yàn.
Ó tẹ̀ fún yín.
Tó bá ti tẹ̀ yẹn, ẹ jọ gòkè papọ̀ ni. Ṣùgbọ́n n tó mọ̀ ń sábà ṣẹlẹ̀ ni pé ẹni tí ẹ fẹ́ fi ṣàtẹ̀gùn yẹn, òun ọ̀fẹ́ tẹ̀ fún yẹn o.
Bó o lè yàn ṣe lè dónígbọ̀wọ́ tiẹ̀ mọ̀?
Àyàn mọ̀.
Lọ́nà wo?
Ọ̀nà tá a fi mọ̀ mọ̀ ni pé a mọ̀ tú àdúrà, ìtọ́ni. Wòlíì sọ pé ṣe báyìí, ṣe báyìí, onígbọ̀wọ́ yẹn máa wá. Ṣé tó bá wá, ẹ ti mọ̀ pé onígbọ̀wọ́ yín ni. Ẹ ti mọ̀ pé aláàánú yín lélẹ̀, ẹ ti mọ̀. Ẹ̀yìn ìgbà yẹn kì í wá ṣe gbogbo ẹni tẹ́ bá gbàdúrà fún. Ìmọ̀ràn tí mò ń fún wòlíì lẹ́nu o tàbí pásọ̀, kì í ṣe gbogbo ẹni ọmọ retí oore lọ́dọ̀ wọn o. Jésù ó wo àwọn 10 sàn, ẹnìkan ló wá dúpẹ́. Ìgbà míì tẹ́nìkan bá wá dúpẹ́ lọ́dọ̀ ẹ̀, ó ti tó.
Nínú èèyàn 10.
Nínú èèyàn 10.
Àwọn mẹ́sàn-án yòókù ńkọ́?
Bí wọn dúpẹ́, kò ṣe nǹkan kan. Àti bí gbogbo ń tà ń ṣe, à ń ṣe nítorí ọ̀run ni. Ọpẹ́ yẹn ti dúró de Ọlọ́run nu. Ọpẹ́ àwọn tí ò dúpẹ́ ti dúró de Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tó bá ní ẹ fẹ́ kí gbogbo èèyàn dúpẹ́ tàbí tó ń halẹ̀, ṣé mọ̀ pé níbi nǹkan dé dúró lórílẹ̀‐èdè sí, àwọn pásọ̀ wọ́n ń sọ̀rọ̀ burú, wọ́n ń sọ̀rọ̀ pé ah, tẹ́ ẹ bá mú ìdá mẹ́wàá wá, nǹkan báyìí báyìí, kíní kan kíní kan. Èmi tó yẹ pé mo ti gbàdúrà fún wọn, Ọlọ́run sọ mí di olókìkí, ó fún mi láàánú o, má jẹ́ máa tọrọ agbe lọ́dọ̀ mẹ́mbà o. Èmi máa wojú mẹ́mbà, kí lọ́kàn pẹ̀lú mẹ́mbà wa ni ẹni tó bá mú ewo nìkan ra kẹ́ máa fi kan ra ní àní ọba yóò tí ní kíní kan kẹ́ kò need. Ẹlòmíà sọ pé sọ̀dà mẹ́wàá fún mi, kí ló tó jẹ́ tí ẹni yẹn ó ronú pé ìwọ ló yẹ kó sọ̀dà mẹ́wàá fún? Wọn á ní Olúwa sọ pé ìdá mẹ́wàá, ẹ mọ̀ pé Ọlọ́run dẹ̀ rí yọ̀rọ̀ àmọ́ wò wọ́n ni pé Olúwa ní ẹ̀yin ni kẹ́ ẹ sọ̀dà mẹ́wàá fún mi. Wọ́n á ní Olúwa sọ pé kẹ́ ẹ fún mi ńlé. Ṣé bólúwa yóò bá ẹni tó fẹ́ fún mi ní nǹkan sọ̀rọ̀ ni? Bó ṣe yẹ kó rí nù, ká dẹ̀ gbégbá ẹ tó dáa, ká gbàdúrà fáwọn èèyàn.
Ẹni yẹn lọ́lọ́run ó fọwọ́ tẹ̀ ló kan àyà.
Ó ní tó nígbọ̀wọ́ bá dé, nǹkan ó change, àánú ó change, ìrànlọ́wọ́ ó change. Àwọn kan sọ pé wọ́n ní bàbá mo ní ẹ́, wọ́n ní àwọn fẹ́ máa dá sí àánú ṣíṣe tẹ́ ń ṣe, wọ́n làwọn fẹ́ máa dá sí. Ah, mo ní no problem. Wọ́n dẹ̀ ń dá sí. Màá wá mọ bí wọ́n pé báwo ni o ṣé nǹkan change lórí iṣẹ́ yín o, ṣé nǹkan yàtọ̀ o? Màá tún máa gbàdúrà fún wọn. Màá wá nkọ̀rọ̀, màá gbàdúrà, màá wá gbàgbà, màá gbàdúrà pé Olúwa mọ̀jọ̀ ń lọlẹ̀ o, mọ̀jọ̀ ń ṣubú o, because kò sí ní ta fẹ́ ṣe nínú ayé ṣe rí. Normally kò sí ní ta fẹ́ ṣe tá a bá lówó lọ́wọ́. Ṣùgbọ́n ká má wà lọ́nà bìrìbìrì, n tá jẹ́ àjẹ, èṣù fẹ́ èṣù kọ̀, àjẹ́ ń tọ́ yẹ ká jẹ́.
Ẹ jẹ́ ká sọ nọ́mbà ká tó mọ̀ ọ́ lọ.
07084742061.
Ẹ jọ admin, ẹ bá ń tẹ nọ́mbà àwọn yẹn sójú kínní, ẹ bá ń tẹ nọ́mbà àwọn yẹn. Bàbá yẹn tó tún pè.
07084742061.
070
84 74 20 61.
84 74 20 61. Ẹ nọ́mbà méjì ni bàbá ní, nọ́mbà wọn kejì lọ báyìí. Ẹ láǹfààní láti pè wọ́n sórí àwọn nọ́mbà wọn kejì. Nọ́mbà bàbá kejì ni +2348160068782, +2348160068782. Bàbá, Gẹ́gẹ́ bí àdéhùn tẹ́ ṣe fáwọn èèyàn, wọ́n á mọ wọ́n fẹ́ kẹ́ ẹ dá wọn lóhùn títí tílẹ̀ ó fi ṣú. Ẹ tètè, torí ẹni tó bá pẹ́ lóde ọ̀bá kìnìún kan mọ́. Ẹ kú kalẹ̀.